Ẹ kú dédé wòyí o, ẹ̀yin ará wa, ẹ sì kú àmójúbà mi. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún fún wa ní àǹfààní mìíràn láti tún máa gbúròó ara wa báyìí. A dúpẹ́ fún pé a wà láyé, a wà láàyè, ògo ni fún Ọlọ́run. Ẹ káàbọ̀ sí ètò yín ní ìjìnlẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run láti inú Bíbélì láti ìkànnì Ìyè Olúwa Media tí a ti ń kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀kọ́ tí a máa kọ́ lè ní àkórí rẹ̀ ní ọmọ ìbílẹ̀ ọ̀run. Ó ní ibẹ̀ ni a ti kọ́ orí tí ó gbẹ̀yìn nínú ìwé Fílípì orí ìkẹrin àti díẹ̀ nínú ètò kù nínú orí ìkẹta ni a máa kọ́ lé ní. Ṣọlá Ọláolú ni orúkọ tèmi, amójú ẹ̀rọ mi ni Akin Ọláolú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tí ó fún wa. Ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká wá Olúwa nínú àdúrà. Ọlọ́run alágbára, ọba aláṣepé, ọba tó ní gbogbo ipá àti agbára lọ́wọ́. A dúpẹ́ pé ẹ fún wa ní àǹfààní láti tún lè máa gbọ́ yín lénìí. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Bàbá, bí a ṣe fẹ́ máa kọ́ ọ̀rọ̀ yín, ẹ fi kọ́ wa láti ọ̀run wá. Ẹ jẹ́ kí ẹ̀mọ́ yín kó lè kọ́ wa tó bẹ́ẹ̀ gẹ́ tí a ó fi lè súnmọ́ yín, tá a ó fi di ọmọ ìbílẹ̀ ọ̀run. Tó bẹ́ẹ̀ gẹ́ nígbà tẹ́yin yóò bá yọ láwọ̀ sánmọ̀, a ó lè bá yín jọba. Jésù Kristi Olúwa wa. Àmín. Àkòrí Bíbélì tí a máa ṣe atọ́nà wa náà níwé Fílípì orí ìkẹta ẹsẹ̀ 17 dé ìparí. Fílípì orí kẹrin náà láti orí kìíní títí dé ẹsẹ̀ tí ó gbẹ̀yìn, ẹsẹ̀ 23. A tún lè wo ìwé Kọ́ríńtì kìíní orí 15 ẹsẹ̀ 42 títí dé ẹsẹ̀ 44. Ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 27 bákan náà. Ibẹ̀ ni àwọn orí Bíbélì tí a ó máa lò láti kọ́ ẹ̀kọ́ lénìí. Mo mọ̀ pé àwọn ẹsẹ̀ Bíbélì tí a ó kà yìí ó gbajúgbajà, ṣùgbọ́n mo mọ̀ pé Ẹ̀mí Mímọ́ yóò tún ṣàlàyé ẹ̀ fún wa síwájú sí i pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ jẹ́ ká share, ká subscribe. A dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti ń gbọ́rọ̀ Ọlọ́run yìí, gbogbo a ó jọ dé ìjọba ọ̀run. Ẹ jẹ́ ká fi ránṣẹ́ sáwọn míì náà. Ẹ jẹ́ ká subscribe, ká share, ká follow. Nígbà náà ni a ó máa jẹ àǹfààní ọ̀rọ̀ Ọlọ́run yìí, gbogbo a ó sì jọ máa dàgbà papọ̀, la ó sì máa dàbí Jésù Kristi. Ẹsẹ̀ Bíbélì tó jẹ́ àkórí ẹ̀kọ́ ni ìwé Fílípì orí ìkẹrin ẹsẹ̀ ìkẹfà tí ó kà báyìí wípé ẹ má ṣe àníyàn ohunkóhun, ṣùgbọ́n nínú ohun gbogbo nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́, ẹ máa fi ìbéèrè yín hàn fún Ọlọ́run. Ní ìwé tí arákùnrin wa Paul tó kọ sí àwọn ará Fílípì tí ó kọ sáwa náà láyé òde òní leléyìí. Tá bá wò ó, ẹ rí i pé ibi tí ìwé Fílípì yìí tó parí sí, ó ń sọ àwọn ohun àmúyẹ tó yẹ kí onígbàgbọ́ ní àti tó súnmọ́ àwọn ẹ̀kọ́ tí Jésù kọ́, bí a ṣe lè jẹ́ onígbàgbọ́ tá ó sì jẹ́ aláyọ̀ nínú rẹ̀. Kì í ṣe pé ọ̀pọ̀lọpọ̀ rò pé tí ẹ bá ti jó onígbàgbọ́ kó máa rojú koko ni, kó máa sunu pọ̀ káàkiri. Rárá o. Ayọ̀ ìgbàlà ó wà. Olórin kan sọ, ó ní ayọ̀ ìgbàlà láyọ̀ mi, Jésù Kristi láyọ̀ mi. Ayọ̀ ìgbàlà wà ó, tínú èèyàn á máa dùn àti àlàáfíà nínú Jésù Kristi ó ní ó wà. Paul nígbà tó ti ń bá àwọn ará Fílípì sọ̀rọ̀, ó ti sọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún wọn. Ó ní ká má ṣe àníyàn ohunkóhun. Ẹ jẹ́ ká mọ̀ wípé ọmọ ìjọba ọ̀run ni wá, ọmọ ìbílẹ̀ ìjọba ọ̀run. Ó fẹ́ jẹ́ kí ó dá àwọn ará èèyàn gbọ́dọ̀ nígbẹ́kẹ̀lé nínú ìjọba ayé yìí, ṣùgbọ́n nínú ìjọba ọ̀run èèyàn lè gbẹ́kẹ̀lé. Ìwé Fílípì orí ìkẹta ẹsẹ̀ 17 títí dé ẹsẹ̀ 19. Níbẹ̀ ni Paul ti ń sọ fún wọn wípé, màá ka ẹsẹ̀ kan nínú ẹsẹ̀ Bíbélì tí mo sọ yìí, ṣùgbọ́n mo fẹ́ ṣàlàyé nǹkan kan fún wa ká tó kà á. Ibẹ̀ ni Paul ló ti ń ṣàlàyé fún wọn wípé kán mọ́ wo òun, kán fòun ṣe, kán fi àwọn, kì í tiẹ̀ sọ nìkan, ó ní kán fi ẹ fi wá ṣe àwòkọ́ṣe. Kò sẹ́ni tí ò ní ìgbà tá a bá jẹ́ ọmọ kékeré, kò sẹ́ni tí ò ní gẹ́gẹ́ bí ọmọ kékeré nígbà tá a wà níléèwé, aláwọn olùkọ́ tá a fẹ́ múra bí tiwọn, tá a fẹ́ sọ̀rọ̀ bí tiwọn, tàbí àwọn ẹ̀gbọ́n wa, tàbí eré orí ìtàgé kan tá à ń ṣe. Ìyẹn láyé àtìgbọ́n láyé òde òní, ọ̀pọ̀lọpọ̀ tí ẹ ní nǹkan tí wọ́n fi ń ṣe àwòkọ́ṣe, pàápàá jùlọ àwọn ọmọ ayé òde òní.
Torí ayélujára ti wà. Láyé àtijọ́ náà mọ́ ní ara o, mọ́ kẹ́gbẹ́kẹ́gbẹ́ o, mọ́ lọlé ọ̀rẹ́ tí ò dá o, mọ́ ní ìwà burúkú o. Eléyìí tí mò ń sọ wà fáwọn òbí. Ṣùgbọ́n ní ìsìn kò ẹ nílò àti sọ fọ́mọ pé kó ọ̀rẹ́ burúkú má wá sílé ẹ̀ tàbí kó má wá sílé yín. Ọ̀rẹ́ burúkú gan ẹjọ́ ń sùn, ẹjọ́ ń jí ni ní ìsìn. Kì í ṣe pé ẹ̀ ń wá kiri mọ́. Kí ni ohun tí mò ń sọ? Tá a bá ti ní ẹ̀rọ ìléwọ́, tá a ní ẹ̀rọ ayélujára, tá a ní ẹ̀rọ amóhùnmáwòrán lé, ọ̀rẹ́ burúkú gan ti wà nílé wa. Torí pé bẹ́ẹ̀ bá ti tẹ̀ báyìí, àwọn kíní tẹ̀ ẹ fẹ́ gbọ́, kíní tẹ̀ ẹ fẹ́ rí ni ó mọ̀ yọ lórí rẹ̀. Tí ọ̀pọ̀lọpọ̀ sì fi ń wo àwòkọ́ṣe tó ti da ọ̀pọ̀lọpọ̀ ilé rú pàápàá àti ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó àti ọ̀pọ̀lọpọ̀ ibi iṣẹ́ torí pé kíní tá ń wò níbẹ̀ la fi ń ṣe àwòkọ́ṣe. Ṣùgbọ́n Paul ó ń sọ níbí báyìí pé kán máa wo òun, kán fi òun ṣe àwòkọ́ṣe. Ẹ jẹ́ ká wo ìkan lára àwọn ẹsẹ̀ tí mo sọ ní ẹsẹ̀ ìwé Fílípì orí 3 ẹsẹ̀ 17 títí dé ẹsẹ̀ 19. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ kan níbẹ̀. Ará, ẹ jùmọ̀ ṣe àfarawé mi, ẹ sì ṣe àkíyèsí àwa tí ń rìn bẹ́ẹ̀, àní bí ẹni tí bí ẹ ti wà, bí a ti wà fún àpẹẹrẹ. Paul ló ń sọ̀rọ̀ bí o. Ó ní ká máa ṣe àfarawé òun, ká máa wo àwòkọ́ṣe. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, ǹjẹ́ a lè sọ pé ká ṣe àfarawé wa tàbí ká wo àwò ṣe? Jẹ́ kí n sáré mú wa lọ síbì kan. Nígbà tí Jòhánù onítẹ̀bọmi tí wọ́n ti mọ́ túbú, ó wá rá àwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Ó ní ẹ tún lọ bí Jésù yẹn. Ó ní ṣé ẹ nígbàgbọ́ pé òun ni olùgbàlà? Torí gbà míì kí ni ọkàn yẹn máa ń pòrúurù. Jésù sọ pé nígbà táwọn ọmọ ẹ̀yìn bí, ó ní kán dúró, ẹ mọ̀ lọ, ẹ ṣáà mọ̀ wo ohun tí mò ń ṣe. Ohun tó ní Paul sọ pé kán mọ̀ ṣàfarawé òun gẹ́gẹ́ bí àlùfáà, gẹ́gẹ́ bí olórí ìjọ, gẹ́gẹ́ bí àwa tá a pera wa ní onígbàgbọ́. Ǹjẹ́ a lè sọ fún àwọn èèyàn kan ṣe àfarawé wa? Torí ìwé Kọ́ríńtì kínní orí 3 ẹsẹ̀ 3, ó sọ wípé àwa ní lẹ́tà tí ayé ń kà ní ìsìn. Ó ní kì í ṣe pé èyí tán fi kíní kọ sínú ìwé o. Ó ní ṣùgbọ́n èyí tí Ọlọ́run ti kọ sí ọkàn wa. Ǹjẹ́ bẹ́ẹ̀ lórí? Paul ó lè sọ gbangba pé kí ènìyàn ṣe àfarawé o. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, a gbúdọ̀ lè sọ pé kán ṣe àfarawé wa nínú ayé búburú yìí tó tọ́ ẹ pé ọ̀pọ̀lọpọ̀ ni ó ń díbọ́n tí kì í ṣe onígbàgbọ́ tó múnádóko. Ẹ jẹ́ ká ṣọ́ra láti ṣe àfarawé. Jésù nìkan ni àfarawé tí ó pé, ó ní ìbẹ̀rẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a gbúdọ̀ jẹ́ ohun ìkọ̀sẹ̀ fún àwọn ènìyàn. Ìdí nìyí tí a gbúdọ̀ jẹ́ onígbàgbọ́ tí ó múnádóko, tí àwọn tí kì í wá ṣe dáadáa. Ṣé ẹ gbọ́ orúkọ tí Paul pè wọ́n? Tá a bá wo ẹsẹ̀ kẹta, tá a bá wo orí 3 ẹsẹ̀ 18, ó sọ wípé wọ́n ti jẹ́ ohun ìkọ̀sẹ̀ fún àgbélébù. Kò sọ pọ̀tà Ọlọ́run wọn, ó ní ṣùgbọ́n wọ́n ti jẹ́ ohun ìkọ̀sẹ̀ fún àgbélébù. Léyìí tó súnmọ́ yìí pé wọn kì í ṣe, wọ́n ti di àpẹẹrẹ búburú. Kò síbi tí ò sí lónìí o. Nǹkan ọ̀pọ̀lọpọ̀ sọ pé ṣáà mọ gbọ́n tí mò ń sọ, mọ̀ ṣe tí mò ń ṣe. Eléyìí ò fi wá hàn gẹ́gẹ́ bí àtẹ̀lé Jésù. Eléyìí kò fi wá hàn gẹ́gẹ́ bí ọmọ ìbílẹ̀ ọ̀run, ọmọ ìjọba ọ̀run tí ó múnádóko. Tá bá wá wo ẹsẹ̀ 20 orí ìwé Fílípì orí 3 yìí, ibẹ̀ ló ti ń sọ, ó sọ wípé nítorí ìlú ìbílẹ̀ wa ń bẹ ní ọ̀run, láti ibi tí a wà pẹ̀lú gbé fi ojú sọ́nà fún olùgbàlà Jésù Kristi Olúwa. Paul ń sọ, ó ní ìlú ìbílẹ̀ wa ọ̀run ló wà, kò sí láyé yìí rárá. A kì í ṣara bí, ará òkè ọ̀run ni wá. Òkè ọ̀run tá a sì ń sọ, ó ní ìjọba ọ̀run. Ó ní níbi tí a ó ti gbé pàdé Jésù Kristi olùgbàlà wa. Kí ni eléyìí túmọ̀ sí? Kí a tó lè di ọmọ ìbílẹ̀ ọ̀run, iṣẹ́ wà fún wa láti ṣe o. Iṣẹ́ àkọ́kọ́ ni wípé a gbúdọ̀ kú nínú Jésù, ikú ti ẹ̀mí, ká wá jí sínú ara. Ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ Bíbélì ni ó ṣe atọ́kùn eléyìí nínú Bíbélì. Tá bá wo ìwé Jóòbù orí 19 ẹsẹ̀ 25 títí dé ẹsẹ̀ 27, ó sọ wípé mo mọ̀ pé olùgbàlà mi ń bẹ láàyè o. Nígbà tí ó bá dé, ara kíkú mi yìí yóò sọ di àìkú.
Tá bá wo ìwé Kọ́ríńtì náà, ìwé Kọ́ríńtì kínní orí 15 ẹsẹ̀ 42 títí dé 44. Àwọn ẹsẹ̀ Bíbélì tí mo ti sọ yìí ló ń sọ fún wa wípé ara dídìbàjẹ́ kò lè jogún ìjọba ọ̀run o. Ṣùgbọ́n Bíbélì sọ wípé a ó pa wá lára dà. Tá bá wo ẹsẹ̀ 50 ẹsẹ̀ Bíbélì tí mo sọ fún wa yìí títí dé ẹsẹ̀ 54, ibẹ̀ ló ti ń sọ fún wa wípé ara dídìbàjẹ́ yóò di àìdìbàjẹ́. Ara tí ò lógo a ó sọ di ara tó lógo. Ara tó jẹ́ pé ó rẹ̀wẹ̀sì yóò dìde pẹ̀lú agbára. Ara tó jẹ́ pé ti kíkú ni yóò jí sí titi ẹ̀mí nígbà tí Jésù Kristi bá dé. Ìgbà náà la lè di ọmọ ìjọba ìbílẹ̀ ọ̀run. Ó wá sọ wípé ọ̀tá ìkẹyìn ikú ni tí ó ń pa wá, ògan ni a pa. Nígbà náà la ó di ọmọ ìjọba ọ̀run, ṣùgbọ́n a gbúdọ̀ múra sílẹ̀. Ẹ rí i pé gbogbo eléyìí ó sọ fún wa wípé ẹni tó bá wà nínú Jésù lélẹ́yìí wà fún o. Gẹ́gẹ́ bó ṣe sọ nínú ìwé Tẹsalóníkà, ó ní pé a ó gbọ́ ìpè olórí àwọn áńgẹ́lì, fèrè ó dún pọ̀ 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 pọ̀. Gbogbo òkú nínú Jésù, ó ní òkú ní, kì í ṣe gbogbo òkú o, ó ní gbogbo òkú nínú Kristi yóò jí dìde. Ará, ǹjẹ́ ìwọ wà nínú Kristi? Bí Jésù bá dé lónìí, ǹjẹ́ ìṣe ọmọ ìbílẹ̀ inú náà ni ìwọ dà? Ẹ̀yẹn gbúdọ̀ múra gidigidi ni ká mú gbàgbọ́ lọ́kùnkúndùn láti di ọmọ ìjọba ìbílẹ̀ ọ̀run, torí pé eléyìí kì í ṣe awẹ́wà rárá o. A gbúdọ̀ múra sí iṣẹ́ ìgbàgbọ́ wa, kì í ṣe pé ká mọ̀ fẹ̀kọ́ taná fúnra wa o. Olúwa ràn wá lọ́wọ́. Paul tún sọ, tá a bá bọ́ sínú ìwé Paul orí 4, ìgbà tó bẹ̀rẹ̀, ó tiẹ̀ kọ́kọ́ sọ, ó tún sọ nípa ìṣọ̀kan wọn. Arábìnrin méjì kan wọ́n ń jà, ó ní ẹ máa ràn wọ́n lọ́wọ́ kán mọ́ jà o. Èèyàn méjì ló sọ nípa rẹ̀, kò sọ nǹkan tó fàjà. Bẹ́ẹ̀ ló wà nínú agbo ìgbàgbọ́ lẹ́ni. Tẹ́ bá rí èèyàn méjì tí wọ́n láwọ̀, ẹ jẹ́ ká pè wọ́n. Bíbélì sọ pé ìbùkún ni fún onílàjà torí ọmọ Ọlọ́run la ó máa pè wọ́n. Ẹ jẹ́ ká bá wọn dá sí i, ká pẹ̀tù sí i. Èèyàn méjì ni ó di mẹ́rin, mẹ́rin ni ó di 16, 16 ni ó di 200. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ń lọ. Ẹnìkan lè sú òòṣà lò. Ẹ má jẹ́ ká fún èṣù láàyè kó lò wá o. Èṣù má ṣe mí, má ṣe ẹnìkan kan. Ibi ó ti ń bọ̀ ni ó lọ, lórin kan ló sọ bẹ́ẹ̀ fún wa. Ẹ má jẹ́ ká gba èṣù láàyè kó lò wá. Paul ó wá ń sọ, Paul ń sọ̀rọ̀ pé kéèyàn mọ̀ yọ. Màá nífẹ̀ẹ́ láti ka bíbáyìí. Ìwé Fílípì orí 4, tá bá ka láti ẹsẹ̀ 4, ẹ jẹ́ kí n ka díẹ̀ níbẹ̀ fún wa. Ẹ máa yọ̀ nínú Olúwa nígbà gbogbo. Mo sì tún wí, ẹ máa yọ̀. Ó ní ẹ máa yọ̀ nínú Olúwa nígbà gbogbo. Mo sì tún wí, ẹ máa yọ̀. Mo kọ orin kan pé ayọ̀ ìgbàlà láyọ̀ wa. A gbúdọ̀ máa yọ̀ nínú Olúwa ni, torí pé kò sí àádáàdà tàbí làálàá tá a lè ṣe tó lè fún ni láyọ̀ bí kò ṣe ayọ̀ Jésù Kristi nìkan. Ó tẹnumọ́, ó ní mo sì tún wí, ẹ máa yọ̀. Láti máa yọ̀ kò rọrùn, ṣùgbọ́n nígbà tá a bá ní Jésù, kí ló lè fa kí onígbàgbọ́ kó máa yọ̀? Ó ní wípé a ní olùgbàlà tó ti kú fún wa. A jẹ́ ọmọ ìjọba ìbílẹ̀ ọ̀run, kì í ṣe torí pé a ní ṣòro. Ṣùgbọ́n tá a bá wo inú Bíbélì, ó ní kó gbogbo ìṣòro rẹ wá tọ̀ mí wá, torí pé ó ń tọ́jú wa. Tá a bá wo ìwé Mátíù orí 6 ẹsẹ̀ 25, ó sọ pé ká má ṣàníyàn ohunkóhun, wípé àníyàn ọjọ́ kan ó tó fọ́jọ́ kan. Ó ní ká wo ẹyẹ, ó ní ká wo ẹyẹ ojú ọ̀run pé òun bọ́ wọn, líìlí ó ló ń bọ́ wọn. Ó ní mélòó mélòó àwa tá a jẹ́ àwòrán ara rẹ̀. Tá a bá wo ìwé Fílípì, ìwé Pétérù kínní orí 5 ẹsẹ̀ 7, ẹ máa kó gbogbo àníyàn yín lé e nítorí pé ó ń ṣe ìtọ́jú yín. Kò sọ pé ẹ kó gbogbo àníyàn yín tó tóbi lé o. Kò sọ pé èyí tó tóbi àti tó kéré o. Ó ní ẹ máa kó gbogbo àníyàn yín lé e torí pé ó ń ṣe ìtọ́jú wa. A gbúdọ̀ kó àníyàn wa. Ṣé ẹ rí béèyàn bá ṣe ronú lórí ìṣòro tó ní ọ̀nà tí kò tọ́ ni ó ṣe wúwo tó lọ́kàn rẹ̀. A gbúdọ̀ kó àníyàn wa lé Ọlọ́run lọ́wọ́, ká fọ̀rọ̀ mọ́ Ọlọ́run. Ó sọ pé àwọn tí ó dúró de Olúwa, a ó fìyẹ́ gòkè bí idì. Tá a bá fẹ́ dúró de Olúwa, tá a bá fẹ́ gòkè fúnra wa, a sọra wa dọlọ́run o. A gbúdọ̀, ó ní a gbúdọ̀ dúró de Olúwa ká máa yọ̀ nínú rẹ̀. Nígbà náà ni A rí pé gbogbo ayé gan tí ẹ ti dúrúurú, òpin ayé ti dé pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, Paul tó ń sọ kíní fún wa nínú ibo ló wà ìgbà tó ń sọ pé ká máa yọ̀ yìí? Ẹ rí pé inú túbú ló wà. Gbogbo fèrèsé tó fi ń wò ta díẹ̀ báyìí ló fi tóbi ju kòròfo ìsáná lọ. Ó sì tún sọ pé ẹ̀yin ará mi Olúwa, ẹ máa yọ̀, olùfẹ́, ẹ máa yọ̀, ẹ máa yọ̀. Ó sọ pé pẹ̀lú ẹ̀bẹ̀ àti ìdúpẹ́ ká fi gbogbo ìbéèrè wa hàn sí Ọlọ́run pé Olúwa yóò dá wa lóhùn. Ẹ jẹ́ ká kó àníyàn wa lé Ọlọ́run. Òun náà ló lè fún wa ní àlàáfíà. A mọ̀ pé kò sí àlàáfíà láyé, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ ìjọba ọ̀run, ọmọ ìbílẹ̀ ọ̀run, pé Jésù ti kú fún wa, wípé a ní ayé mìíràn, ó yẹ ká máa yọ̀. Mi ì sọ pé kò sí àwọn ìṣòro, mi ì sọ pé kò sí àwọn ìdojúkọ. Ìdojúkọ pọ̀, ìṣòro pọ̀, ṣùgbọ́n torí pé a ní Jésù, torí pé a ní Olúwa, eléyìí yóò fún wa ní àǹfààní pé kí a máa yọ̀ ní ìgbà gbogbo. Torí pé ó ní èmi yóò fún yín ní àlàáfíà, kì í ṣe bí ayé ti ń fún ni. A jẹ́ pé àlàáfíà ó pé méjì. Àlàáfíà Ọlọ́run àti àlàáfíà tó yẹ pé èèyàn lè, tó yẹ pé ayé ló fún yàn tàbí èèyàn fúnra ẹ̀. Ṣùgbọ́n àlàáfíà Ọlọ́run òní ó dára jù. Ó ní èmi yóò fi àlàáfíà bùkún yín. Ìwé Sáàmù ló sọ bẹ́ẹ̀, orí 29 ẹsẹ̀ 11. Ó ní èmi yóò fi àlàáfíà bùkún ọ. Àlàáfíà ara àbùkún láti ọ̀dọ̀ Ọlọ́run ni. Ẹ jẹ́ ká tọrọ rẹ̀, yóò sì fi fún wa. Ó tún wá ń sọ fún wa wípé torí pé a ti ní olùgbàlà, torí pé ìgbàlà wa nípasẹ̀ òdodo Jésù ni, ó yẹ ká máa yọ̀. Torí pé gbogbo ìṣeféfé wa asán ni, ṣùgbọ́n kí a máa yọ̀ nínú Olúwa torí pé ó ń ṣe ìtọ́jú wa, òun ni ó sì lè gbà wá là, òun ni yóò sì gbà wá là. Ẹ jẹ́ ká máa yọ̀ nínú Olúwa torí pé nípa ìgbàgbọ́ nìkan, ìgbàgbọ́ nínú àjíǹde àti ikú Jésù la fi lè gbà wá là. Ẹ jẹ́ ká máa yọ̀, ká máa fi ìbéèrè wa àti tó tóbi àti tó kéré, ẹ jẹ́ ká gbé lé Ọlọ́run lọ́wọ́. Tá a bá wo ìwé Aísáyà orí 31 ẹsẹ̀ 10, 14 àti 13. Ó ní èmi Olúwa yóò jà fún ọ, èmi Olúwa yóò ró ọ lágbára, èmi yóò fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ọ sókè. Má ṣe bẹ̀rù, má ṣe bẹ̀rù. Ó sọ níbẹ̀ tí ẹ̀mẹ́rin ní ẹsẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí pé má ṣe bẹ̀rù, ẹ má ṣe jẹ́ ká bẹ̀rù. Èmi Ọlọ́run nìkan ló lè pera ẹ̀ lémi. Bẹ́ẹ̀ lòmíì bá kanlẹ̀kùn, wọ́n bá ń ta ni yóò ní èmi ni o. Ọlọ́run ló ń jẹ́ èmi ni, Ọlọ́run ló ń jẹ́ èmi ni. Bá a bá kanlẹ̀kùn, ẹ jẹ́ ká sọ orúkọ wa. Ọlọ́run ló ń jẹ́ èmi ni. Nígbà tó fi ara hàn Mósè, ó ní sọ, ta ló rán ọ? Sọ pé èmi ni, èmi ni. Ẹ jẹ́ kí èmi ni, èmi ni ò ní fi wá sílẹ̀ o. Ọlọ́run ló ń jẹ́ èmi ni. Òun náà ló sọ pé ká máa yọ̀ torí pé a ní èmi ni Ọlọ́run, èmi ni ayọ̀ rẹ, èmi ni ìgbàlà rẹ, èmi ni agbára rẹ, èmi ni ìwòsàn rẹ, èmi ni ọjọ́ ọ̀la rẹ. Òun ló mọ̀ òní, òun ló mọ̀ ọ̀la, òun ló jẹ́ ohun gbogbo fún wa. Nítorí pé a ní eléyìí, gbogbo tí a bá máa là kọjá, ẹ jẹ́ kí a máa yọ̀ nínú Olúwa. Ó ní ẹ máa yọ̀ nínú Olúwa nígbà gbogbo. Tá a bá nínú Olúwa ni, tá a bá ń yọ̀ nínú Olúwa, nígbà náà láyọ̀ wa yóò kún o. Olúwa yóò fún wa ní oore ọ̀fẹ́. Bí ẹ bá wá wo ẹsẹ̀ 8 orí 4 ìwé Fílípì yìí, níbẹ̀ ló ti wá sọ àwọn nǹkan mẹ́fà kan tí ó ṣe pàtàkì. Ó ní lí àkótán ará, ohunkóhun tí ń ṣe iṣẹ́ títọ́, ohunkóhun tí ń ṣe iṣẹ́ ọ̀wọ̀, ohunkóhun tí ń ṣe iṣẹ́ òtítọ́, ohunkóhun tí ń ṣe iṣẹ́ mímọ́, ohunkóhun tí ń ṣe fífẹ́, ohunkóhun tí ń ṣe ìròyìn rere. Bí ìwà òtítọ́ kan bá wà, bí ìyìn kan bá sì wà, ẹ máa gba àwọn nǹkan yìí yẹ̀ wò. Àwọn àmúyẹ fún onígbàgbọ́ tí ó yẹ kó wà nínú ọkàn wa ní. Ara àwọn nǹkan tó lè fún wa láyọ̀ léléyìí. Ó sọ̀rọ̀ nípa ohun títọ́, òtítọ́. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, a gbúdọ̀ jẹ́ olóòtítọ́. Ìwà ọ̀wọ̀, a gbúdọ̀ ní ọ̀wọ̀, kí a ní ọ̀wọ̀, virtue, pé ká noble, pé ká ní ọ̀wọ̀ fún ọ̀rọ̀ Ọlọ́run, fún agbára Ọlọ́run, fún ara wa. Ohun tí ó tọ́, ká máa ṣe nǹkan tí ó tọ́. Àwọn tó ṣe nǹkan tó tọ́ kúkú wà nínú Bíbélì. Láyé òde òní náà wọ́n wà. Ó sọ pé nǹkan tó jẹ́ mímọ́, ẹ jẹ́ ká jẹ́ mímọ́, mímọ́ ni Ọlọ́run. Ohunkóhun tó ṣe fẹ́, ẹ jẹ́ ká jẹ́ olùfẹ́ ìròyìn rere. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ní àmúyẹ tó jẹ́ pé Wọ́n gbọ́dọ̀ mọ rí ní ara wa gbogbo ibi tí a bá lọ gẹ́gẹ́ bí onígbàgbọ́ pé à báyìí, mo jẹ́rìí ẹ̀, àwọn nǹkan àwọn àmúyẹ lélẹ̀ tí tó bá gba ọkàn wa nígbà náà ni wọ́n lè pè wá ní ọmọ Ọlọ́run. Wọ́n ṣàrí àrísà àwọn ọmọ Ọlọ́run ní Áńtíókù náà tó mọ̀ pé wọ́n ní àtẹ̀lé Kristi ní Kristẹni. Àwọn irú ìwà tó dára tán rí ní inú wọn ní tí wọ́n fi lè pè wọ́n ní ọmọ Ọlọ́run. Òun náà ni Paul wá ń gbà wá níyànjú pé ká gbé ìwà bíi Kristi wọ̀, ìrẹ̀lẹ̀, òtítọ́, ìwà mímọ́, ìfẹ́, ayọ̀. A gbọ́dọ̀ gbé gbogbo àwọn nǹkan wọ̀nyí wọ̀. Nígbà náà ni àwọn èèyàn ó mọ̀ wá sí gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run ní tòótọ́. Olúwa ràn wá lọ́wọ́ o. Olúwa ràn wá lọ́wọ́ o. A lè ṣe gbogbo eléyìí pẹ̀lú agbára wa bí kò ṣe nípasẹ̀ mímọ́, torí pé àtinú ni yóò ti wá. Ṣe kíní téèyàn bá ṣàmú ni ó pààyàn. A gbọ́dọ̀ ní ẹ̀mí mímọ́ láti lè ṣe àwọn nǹkan wọ̀nyí. A gbọ́dọ̀ ní àwọn nígbà náà ni a ó ní àlàáfíà. Ṣé ẹ mọ̀ pé ẹni tó bá ń parọ́ kò lè lálàáfíà, torí yóò tún máa wá irọ́ láti tún bo irọ́ míì ni. Ẹni tó ṣe nǹkan tí ò tọ́ kò lè lálàáfíà, gbogbo bí ó ṣe bò ó. Ẹni tó ń ṣarúmọjẹ ń bi iṣẹ́, tó ń rédè òru, tó ń ṣàgbèrè, gbogbo bí ó ṣe máa ṣe kọ́rọ́kọ́rọ́, ìrìn ẹ̀ ò lè mọ́. Nígbà náà ni ó fẹ́ kíní àlè ẹ̀ bó bá fẹ́ kọ́ ẹ̀ ní ó máa kọ Kàbírù, ní ó máa kọ Kàbírù forúkọ ọkọ obìnrin ẹ̀, torí wípé kò ní iṣẹ́ tó mọ́ ni, kò ní iṣẹ́ tó mọ́. Gbogbo ìrìn báyìí kò yẹ ká bá lọ́wọ́ onígbàgbọ́. Sàn láàárín ajé nímú ní pẹkọrọ, sàn láàárín. Olúwa á ràn wá lọ́wọ́ o. Olúwa á ràn wá lọ́wọ́, á mú wa délé ògo. Tá bá wá wo ẹsẹ̀ 10 títí dé ẹsẹ̀ 13 títí dé ẹsẹ̀ 19 lọ sísàlẹ̀ lọ, màá sọ àwọn tó kù ní ṣókí. Ibẹ̀ ni Paul ti ń yìn wọ́n láwowo àwọn ará Fílípì bá ṣe ń tọ́jú àwọn àlùfáà wọn, bá ṣe ń tọ́jú òun àti bá ṣe ń fi nǹkan ránṣẹ́ sóun. Ó tún dárúkọ arákùnrin wa Ẹ̀fápóródàtì tá sọ ń pa ẹ̀ lọ́sẹ̀ tó kọjá pé ẹ gbìyànjú pa ẹ̀ fún mi. Ó ní ṣùgbọ́n ẹ tí ẹ wá láǹfààní àti ṣe mọ́, ṣùgbọ́n ó yìn wọ́n láwo. Ní pé òun lè gbé nígbà tó pọ̀ àti nígbà tí ó pọ̀, ìgbà tó le àti nígbà tí ò le, bó ń rí jẹ déédé, bó ń rí jẹ déédé. Ní ẹsẹ̀ 13 ló sọ pé òun lè ṣe ohun gbogbo nínú Kristi ẹni tí ó fi agbára fún wa. Orin kan sọ, ó ní èmi lè ṣe ohun gbogbo nínú Jésù ẹni tó fi agbára fún mi. Bẹ́ẹ̀ lórin yẹn lọ. Ó dùn mí pé mi ò mọ̀ orin kọ o. Mo mọ̀ pé màá kọrin ìgbà tá a bá dọ̀run, toró mi tó korò bí omi ewúro yóò ti dùn nígbà tá a bá dé ọ̀run, torí a ti kọ́ sí nínú ẹ̀kọ́ ẹ pé a ó pa wá lára dà, omi tó díbàjẹ́ yóò ti di àìdíbàjẹ́ nígbà tá a bá dé ọ̀run. A gbọ́dọ̀ máa yọ̀ nínú Olúwa, ká sì ní nígbà tá a bá fẹ́ ṣe nǹkan la máa sọ pé èmi lè ṣe ohun gbogbo nínú Jésù. A lè ṣe ohun gbogbo nínú Kristi. Ayé ò tọ́ lọ bí ọ̀pá ìbọn. Ó ní Paul ń sọ fún wa níbí báyìí. Ẹ jẹ́ ká máa faradà, ká nígbàgbọ́ pé Olúwa yóò ṣe ohun gbogbo ní àṣepé fún wa. Tá a bá wo ìwé Sáàmù orí 23, ó ní Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní ohun gbogbo. Ọlọ́run yóò pèsè fún wa. Ọlọ́run á pèsè fún wa. Ìwé Matthew tí mo ti sọ fún wa ń jọ sí yẹn pé Ọlọ́run mọ nǹkan tá a ṣaláìní, wá ní ká béèrè. Ìwé Matthew orí 6 ẹsẹ̀ 32. Ẹ jẹ́ ká kọ àwọn ẹsẹ̀ Bíbélì yìí sílẹ̀ o, ká lọ kà á. Nígbà tá a bá tún kà á, ẹ rí i pé ìmọ̀ yóò mọ túmọ̀ rẹ̀ fún wa. Ìwé Pétérù náà mo ti sọ fún wa náà, Pétérù kínní orí 5 ẹsẹ̀ 7, ó ní fi gbogbo àníyàn rẹ lé Olúwa lọ́wọ́ torí pé ó ń tọ́jú rẹ. Olúwa ń tọ́jú wa. Nínú ìwé Fílípì yìí orí 4 ẹsẹ̀ 19, ó ń sọ pé Olúwa yóò pèsè fún gbogbo àìní mi gẹ́gẹ́ bí ọlá àti ògo Jésù Kristi. Kí wá ní ọlá àti ògo Jésù Kristi? Kí ni ò ká? Àbí ta ló lọ́lá tàbí ta ló lógo tó? Eléyìí ló yẹ kó máa fi wá lọ́kàn balẹ̀ wípé ìgbà tó ti jẹ́ pé ọlá àti ògo Jésù Kristi ni a ó fi ṣe kinní ọ̀hún. Eléyìí ó yẹ kó máa fi wá ní gẹ́gẹ́ bí ọrọ̀ Jésù nínú ògo rẹ̀. Nígbà tí Jésù sọ pé òun ṣe nǹkan fún wa ní ọrọ̀ rẹ̀, ká béèrè lókù.
Béèyàn bá béèrè nǹkan, Ọlọ́run má jẹ́ àwa onígbàgbọ́ kọ́rọ̀ wa má dàbí ọ̀rọ̀ ẹ̀gbọ́n ọmọ onínàkúnà o tó wà létí òjọ̀rọ̀ Ọlọ́run. A gbúdọ̀ béèrè ni o. Ó lóun mọ nǹkan tá a ní. Ìwé Mátíù orí 7, ó ní béèrè ìwọ yóò rí gbà, wá kiri ìwọ yóò rí, kanlẹ̀kùn ó ṣí. Nínú ìwé Mátíù, nínú ìwé Lúùkù orí 18, ó ní ká sáà mọ́ béèrè, ṣá ká béèrè títí tí ayọ̀ wa yóò fi kún. Ibẹ̀ ló ti ń pòwe fún wa. Kò sí àyè àti máa lọ síbẹ̀ púpọ̀ lónìí. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí a lo ẹsẹ̀ Bíbélì yìí fún pé mo lè ṣe ohun gbogbo nínú Kristi. Nígbà téèyàn bá ṣẹ̀ wá, tá a bá nílò láti dáríjì, ẹ jẹ́ ká mọ̀ wípé a lè ṣe ohun gbogbo nínú Kristi. Ká béèrè fún agbára láti lè ṣe, láti lè ní ìgbàgbọ́ sí i. Nígbà tí Jésù fẹ́ wo ọmọ ẹnìkan sàn, Jésù bí pé só gbàgbọ́, ó lóun gbàgbọ́ ní ṣùgbọ́n kó ran ìgbàgbọ́ òun lọ́wọ́, Jésù sì wo ọmọ rẹ̀ sàn. Ẹ jẹ́ kí a sọ fún Jésù kí Jésù kó fi kún ìgbàgbọ́ wa. Ẹ jẹ́ ká lo ẹsẹ̀ yìí láti sọ pé Olúwa, fún mi lágbára láti lè máa ṣe ìfẹ́ rẹ̀. Mo fẹ́ ṣe ohun gbogbo nínú Kristi. Fún mi lágbára láti lè ní ìfẹ́. Ọgbọ́n, ìgbà mìíràn àìsábà béèrè ọgbọ́n. Ọgbọ́n Ọlọ́run ó ṣe pàtàkì o. Ìwé Jémísì orí 1 ẹsẹ̀ 5, ọgbọ́n Ọlọ́run ó ṣe pàtàkì àti láti lè máa mọ ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run àti láti lè máa ṣe ìfẹ́ rẹ̀. Gbogbo eléyìí ló ṣe pàtàkì púpọ̀ púpọ̀ láti lè sọ wá di ọmọ ìjọba ọ̀run. Nígbà náà la di ọmọ ìbílẹ̀ ọ̀run. Nígbà tá a bá ní àwọn àmúyẹ, a pé onígbàgbọ́ tòótọ́ leléyìí. Ìgbà tí Jésù bá dé, bóyá wà láàyè ni o, ó ní a ó pa wá láradà. Ó ní àwọn òkú nínú Jésù kálá ti sùn ní, a ó sì jí dìde. A ó bá Jésù jọba o. Ìwà láàyè rẹ̀ kò ní fi wá sílẹ̀. Olúwa yóò ràn wá lọ́wọ́. A ó tún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ láti tún máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí nínú ìwé Kólósè ni a ó ti wá máa mú ẹ̀kọ́ ní ọ̀sẹ̀ tó ń bọ̀. A lè kà sílẹ̀ o, ìwé Kólósè orí 1 là á máa gbé yẹ̀wò. Ẹ jẹ́ ká share ẹ̀, ká gbọ́, ká tún gbọ́, ẹ jẹ́ ká fi ránṣẹ́ sáwọn èèyàn, ẹ jẹ́ ká subscribe, ká follow, ká like ní abala àríwísí. Kí tá bá ní ìbéèrè tàbí ẹ̀bẹ̀ fún àdúrà, ẹ jẹ́ ká kọ síbẹ̀. Olúwa yóò gbọ́ àdúrà wa. Ẹ jẹ́ ká fi àdúrà, ó ní ká máa fi àdúrà ràn wá lọ́wọ́. Ọláolú Ṣọlá lorúkọ mi, amójú ẹ̀rọ mi ní Akin Ọláolú. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run, ẹ ṣé o pé ẹ fún wa ní oore ọ̀fẹ́ láti lè kọ́ ọ̀rọ̀ yín. Bàbá, ẹ gba ọpẹ́ àti ìyìn wa. Bàbá, ẹ̀kọ́ náà ẹ tún fi ẹ̀mọ́ yín fún wa láti lè jẹ́ kí ó yé wa sí, láti lè máa ṣe ìfẹ́ yín nígbà gbogbo. Tó bẹ́ẹ̀ gẹ́ nígbà tó bá jẹ́ pé ẹ̀yin yóò yọ láwọ̀ sánmọ̀, a ó lè bá yín jọba. Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ṣé o, ó dàbọ̀ o. A ó pàdé, Olúwa yóò bùkún wa o.